Radio. From Accra to the world, ó milẹ̀ títí, ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn, ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Daddy àti mummy, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.
Tó ẹ̀yin olólùfẹ́ wa, ẹ jẹ́ ká tún máa kí pé ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibikíbi tẹ́ bá wà, tẹ́ bá ti ní àǹfààní láti máa tẹ́tí sí wa. Bó tiẹ̀ jẹ́ pé a ti máa ń ṣàlàyé fún yín náà tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé níwọ̀nba ìgbà tí ẹ̀yin bá ti jẹ́ ká mọ̀ pé ẹ kúrò ńbẹ̀, tẹ́ bá ti ń sọ fún wa pé digbí lẹ wà ńbẹ̀ fún wa, àwa náà ti ṣàdéhùn fún yín pé àwa gan ò ní kúrò ńbẹ̀ fún yín. Ní kété tá a bá ti fojú kàn án, òun náà la máa tẹ̀ jáde fún yín, tí a sì jẹ́ kí ẹ̀yin èèyàn kẹ́ ẹ máa mọ bí ó bá ṣe ń lọ. Tó ẹ̀yin olólùfẹ́ wa o, àṣírí ńlá jáde ní Ghana o. Gẹ́gẹ́ bí àṣegbè jáde, àṣírí ńlá ó jáde ní Ghana. Kí dẹ̀ ni àṣírí náà? Òun ni ti afurasí ayédèrú dókítà tó jẹ́ pé àwọn aláṣẹ ilé ìwòsàn kan wọ́n pariwo síta. Àṣírí afurasí ayédèrú dókítà kan ó tú jáde ní orílẹ̀-èdè Ghana, tó dẹ̀ jẹ́ pé ìròyìn tí ò ṣeé má gbọ́ fún gbogbo èèyàn ni. Ó jẹ́ ìròyìn tẹ́ pé kò ṣeé má gbọ́ fún gbogbo àwọn èèyàn ni. Àṣírí ńlá tó tú jáde ní orílẹ̀-èdè Ghana, níbi tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èrò rẹpẹtẹ ti pé, ìròyìn ńlá gbà tó jẹ́ pé ká fi sẹ́nu ká dákẹ́ ni. Ọ̀rọ̀ ńlá gbà tó jẹ́ pé àfi ká fi ẹnu, àfi ká fi sẹ́nu ká wá nǹkan míì sọ. Ìròyìn tẹ̀ wá lọ́wọ́, ó sọ̀rọ̀ lórí bí àṣírí ayédèrú dókítà kan bó ṣe tú. Tó gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ẹ wá gbọ́ bí iṣu ṣe kú, bí ọ̀bẹ ṣe bẹ́. Ìròyìn fòfẹ̀rẹ̀ jáde ọlẹ́yin èèyàn, lọ́jọ́ tí ebi bá ń pa ilé, àní bá wọn sílé o. Ṣé ẹ rí, lọ́jọ́ tí ebi bá ń pọ̀nà, àní bá wọn rìn lójú ọ̀nà. Àwọn kan tó jẹ́ aláṣẹ ilé ìwòsàn kan ní orílẹ̀-èdè Ghana ni wọ́n ti mú afurasí ayédèrú ọkùnrin kan eléyìí tó pera rẹ̀ ní dókítà ní agbègbè ilé ìwòsàn náà. Bó tiẹ̀ jẹ́ pé ó pera ẹ̀ ní dókítà ni, àwọn aláṣẹ gan ò tètè mọ̀ kó tó di pé wọ́n gbá mú. Ìdí abá tó fi yẹ kí gbogbo èèyàn gbọ́ ètò yìí ni pé dandan kọ́ ni kó jẹ́ pé Ghana nírú ẹ̀ ti ṣẹlẹ̀. Irú ẹ̀ lè ṣẹlẹ̀ ní agbègbè ọ̀dọ̀ tiyín náà, irú ẹ̀ lè ṣẹlẹ̀ ní agbègbè tẹlòmíì náà. Àfi kẹ́ ẹ jẹ́ kájọ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ o, kájọ fetí gbéyàwó ọ̀rọ̀. Afurasí ọ̀hún, òun ni ọwọ́ tẹ̀. Báwo náà ṣe rò pé dókítà ni? Báwo náà ṣe mọ̀ pé dókítà ni? Aṣọ dókítà ló gbé sọ́rùn. Ó wọ aṣọ, afurasí ọ̀hún ó wọ aṣọ dókítà lásìkò tí wọ́n lé kúrò ní ilé ìwòsàn Kòǹfọ́ Anokye ní ọjọ́ ajé Monday. Ìròyìn ní bí wọ́n ṣe rí, ṣe mọ̀ pé ó ti ní aṣọ tí àwọn dókítà máa ń wọ̀? Aṣọ dókítà òun ló wọ̀ sọ́rùn ẹ̀ tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn fi rí nírìí pé dókítà ni. Ìgbà tó wá yá, ó ní orúkọ òun ní Dókítà William Cyril Cohen, ṣùgbọ́n kò lè ṣàlàyé ibi tó ti kàwé gba oyè àti ìgbà tí ó parí ẹ̀kọ́ rẹ̀.
Orúkọ tó fún wọn gangan, ó jẹ́ orúkọ míì tí kìí ṣe orúkọ ti ọmọ Ghana. Ó lo orúkọ míì. Wọ́n wá ní kó ṣàlàyé ibo ló ti kàwé gba oyè àti pé ìgbà wo gan ló parí. Ọ̀rọ̀ di máa wò mí kí máa wò ẹ́. Ẹ wá máa gbọ́. Àwọn tó jẹ́ àwọn aláṣẹ, wọ́n ní àwọn kò mọ orúkọ onítọ̀hún tí kò sì kì í ṣe dókítà ní ilé ìwòsàn Komfo Anokye. Kété tí ọwọ́ tẹ afurasí tá a pè ní dókítà yìí, òun ni wọ́n fi ránṣẹ́ tí wọ́n sì pé iléeṣẹ́ ọlọ́pàá eléyìí tó wà ní Kumasi ní orílẹ̀-èdè Ghana, tí wọ́n sì fà á lé àwọn ọlọ́pàá lọ́wọ́. Ẹ wá máa gbọ́. Nínú fídíò kan tó wá ń lọ káàkiri lórí afẹ́fẹ́, ìyẹn fọ́nrán tó ń lọ káàkiri lórí social media, fọ́nrán kan tó ti gba orí ayélujára ṣe àfihàn bí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ṣe wà ní àyíká ọkùnrin tá à ń sọ yìí lẹ́yìn tí ọwọ́ ọlọ́pàá tẹ̀ ẹ́. Àwọn èèyàn kígbe lé lórí pé ayédèrú dókítà ni o, ayédèrú dókítà ni o, tí àwọn míì sì ń béèrè ìbéèrè lọ́wọ́ rẹ̀, ṣùgbọ́n tó kọ̀ láti fọ èsì. Ẹni tó jẹ́ agbẹnusọ ilé ìwòsàn CAF, ìyẹn Kwame Frimpong, ó sọ fún àwọn oníròyìn pé ọ̀kan lára àwọn olùdarí ilé ìwòsàn náà òun ló ṣàwárí ọkùnrin ọ̀hún níbi tó ti ń fi ẹsẹ̀ gbá ilẹ̀ kiri ní àgbàlá ilé ìwòsàn náà. Nígbà tó pọ̀lọpọ̀ èèyàn tí wọ́n ní tó jẹ́ kán rí mú, rírìn tó ń rìn kiri, fífẹsẹ̀ tó ń fẹsẹ̀ gbálẹ̀ káàkiri ilé ìwòsàn tá à ń sọ yìí, ta ló mọ nǹkan tó fẹ́ dánwò? Irú ìgbésẹ̀ wo ló fẹ́ gbé tó fi dẹni tó fẹsẹ̀ gbálẹ̀ káàkiri? Kété tó sọ èyí, òun ni lẹ́yìn tí wọ́n bí pé kí ló wá kiri, ọkùnrin náà ó fèsì pé òun kàn ń kọjá lọ ni. Òun kọjá lọ kẹ̀ pẹ̀lú aṣọ dókítà lọ́rùn nínú ọgbà ilé ìwòsàn wa? Kété tó sọ èyí, òun ni ó pariwo síta tí ọkùnrin náà sì bẹ̀rẹ̀ sí ní máa sáré lọ. Wọ́n lé ọkùnrin náà tí ọwọ́ wọn sì tẹ̀ ẹ́. Àwọn ẹ̀ṣọ́ ilé ìwòsàn náà béèrè àwọn ìbéèrè lọ́wọ́ rẹ̀, ṣùgbọ́n kò lè fọ èsì fún wọn. Ìbéèrè míì tó jáde òun ni pé ṣé ayédèrú dókítà yìí ǹjẹ́ sọ fún àwọn aláàárẹ̀ ní ìtọ́jú nínú ọgbà náà kó tó di pé kúrò ní, àbí kí ló ṣẹlẹ̀? Ìròyìn sọ pé lẹ́yìn tí ọwọ́ tẹ ayédèrú dókítà náà, ìròyìn òfegè bẹ̀rẹ̀ sí ní máa lọ káàkiri pé ó ṣeé ṣe kí ayédèrú dókítà náà kó ti fún àwọn aláàárẹ̀ ní ilé ìwòsàn náà ní ìtọ́jú. Ṣùgbọ́n Kwame Frimpong ó ní ọ̀rọ̀ náà kò rí bẹ́ẹ̀ o. Ó ní kò fún ẹnìkankan ní ìtọ́jú ní ilé ìwòsàn tó jẹ́ ti ibi tá à ń sọ yìí. Ayédèrú dókítà kò ní àǹfààní sí ibi tí àwọn aláàárẹ̀ wà, tí kò sì lè ṣe ìtọ́jú fún àwọn èèyàn tá à ń sọ yìí rárá. Kò sí ẹni tó lè pèlò oògùn fún àwọn èèyàn, wọ́n sì ń wò ó. Tí kò bá sí orúkọ rẹ̀ nínú ìwé àkọsílẹ̀ wa, kò sí bó ti fẹ́ ṣiṣẹ́ fún ẹnikẹ́ni. Èyí kọ́ ni ìgbà àkọ́kọ́ tí irúfẹ́ ìṣẹ̀lẹ̀ yìí yóò wáyé ní ilé ìwòsàn tá à ń sọ yìí. Frimpong ní kò sẹ̀yìn bí èrò ṣe máa ń pọ̀ ní ilé ìwòsàn náà àti àwọn nǹkan tí àwọn ń ṣe, tí àwọn sì ń gbìyànjú láti kó àwọn èèyàn kúrò lọ sí ilé ìwòsàn tiwọn. Wọ́n lọ́pọ̀lọpọ̀ ayédèrú àwọn èèyàn òun ni wọ́n máa ń sáré káàkiri látàrí pé kí wọ́n ṣiṣẹ́ láabi. Ó ní ṣùgbọ́n o, ó jẹ́ nǹkan tó dùn mọ́ àwọn nínú wípé ọwọ́ kò tí ì tẹ́, ọwọ́ kò tí ì mú láwọn àsìkò tọ́lọ́hún sọ pé wọ́n máa mú un. Wọ́n ní lóòótọ́ ni pé kò tí ì ṣiṣẹ́ láabi kankan o nínú ọgbà ilé ìwòsàn, ṣùgbọ́n tó bá pẹ́ jù bẹ́ẹ̀ lọ, ta ló mọ nǹkan tí ó lè ṣẹlẹ̀? Tó bá pẹ́ jù bẹ́ẹ̀ lọ, wọ́n ní ṣé ẹ mọ̀ pé ọ̀rọ̀ lè bẹ́yìn yọ ni? Tó bá pẹ́ jù bẹ́ẹ̀ lọ nínú ọgbà náà, ta ló mọ àwọn èèyàn tí ò bá ti fara káṣá? Ọ̀rọ̀ náà le gan jù bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n torí pé àwọn èèyàn wọ́n pariwo lé lórí, wọ́n fà lé ọlọ́pàá lọ́wọ́, wọ́n bí léèrè ọ̀rọ̀, kò lè dá wọn lóhùn. Ó bẹ̀rẹ̀ sí ní ṣẹ́jú péwú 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 péwú. Ṣe rí pé lọ́nà àti wówó, lọ́nà àti rí owó, lọ́nà àti lu ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan àlùmọ̀kọ́rọ́ yìí, Oríṣiríṣi ọ̀nà làwọn èèyàn ń gbà o, tí a sì mọ̀ wípé Ọlọ́ọ̀ba Elédùà àfi kó gbà wá lọ́wọ́ gbogbo àwọn oníṣẹ́ láabi. Ẹ̀yin yẹn wá, ìròyìn tó wà ń bẹ lọ́wọ́ ìsàlẹ̀ rẹ̀ míì lórí bí ọ̀rọ̀ ṣe ní hàn. Wọ́n ní ẹgbẹ́ òṣìṣẹ́ ẹgba ni wọ́n yọ jáde tí wọ́n fi lé àwọn òṣìṣẹ́ jáde kúrò ní ìpínlẹ̀ Ondo. Ìròyìn kan ló tún fòfẹ̀rẹ̀ lọ́wọ́ ìsàlẹ̀ tó jáde tó sọ pé ẹgba ni ẹlàjà òun lélẹ́yìí ń sọ o. Àwọn àjọ Nigeria Labour Congress tí wọ́n jẹ́ àjọ eléyìí tí ó jẹ́ ti ẹgbẹ́ òṣìṣẹ́, wọ́n ní àgbáríjọ àwọn òṣìṣẹ́ lábẹ́ àjọ NLC ni wọ́n fi ẹgba lé àwọn òṣìṣẹ́ ìjọba kúrò lẹ́nu iṣẹ́ wọn nípínlẹ̀ Ondo ní ọjọ́ Ìṣẹ́gun Tuesday ìní. Àwọn òṣìṣẹ́ ọ̀hún tí wọ́n kọ̀ láti tẹ̀lé àṣẹ àjọ NLC wípé kí òṣìṣẹ́ kó jókòó sílé ní òní ọjọ́ Ìṣẹ́gun àti ọ̀la Ọjọ́rú ni wọ́n wá lé wọn kúrò lẹ́nu iṣẹ́ lákòókò tí àjọ náà tí wọ́n dé àwọn iléeṣẹ́ ìjọba ọ̀hún. Wọ́n ní lára àwọn ọ́fíìsì tí wọ́n dé òun ní iléeṣẹ́ tó mójútó ètò ìròyìn, ìjọba ìbílẹ̀ àti ọ̀rọ̀ òye, ètò ìnáwó àti iléeṣẹ́ tó mójútó ètò ìlera. Bó tilẹ̀ jẹ́ pé púpọ̀ lára àwọn òṣìṣẹ́ náà ni wọ́n yára láti jáde tí wọ́n sì ti ilẹ̀kùn ọ́fíìsì wọn, àwọn díẹ̀ lára wọn wọ́n gbéná wojú àwọn adarí àjọ NLC tó jáde láti mójútó ìyanṣẹ́lódì. Ẹni tó wá jẹ́ alága àjọ NLC nípínlẹ̀ Ondo, ìyẹn Victor Amoko, tó darí ìgbìmọ̀ eléyìí tó mójútó ìmúṣẹ ìyanṣẹ́lódì náà wípé ẹ̀tọ́ gbogbo àwọn òṣìṣẹ́ òun náà làwọn ń jà fún. Ìtàn bá sì fi rí ẹnikẹ́ni nínú àwọn òṣìṣẹ́ tó bá ti ní òun ọ̀fẹ́ darapọ̀, ó di dandan pé àwọn ò mú nǹkan lẹ̀ pẹ̀lú ẹ̀. Ẹgbà sì ni yóò jẹ ẹgbà tẹ́lòmí ọ̀jẹ́ rí látìgbà tó ti kú lábẹ́ òbí ẹ̀. Wọ́n ní àwọn ọ̀nà onítọ̀hún ni o. Gbogbo àwọn òṣìṣẹ́ ní àwọn ń jà fún ẹ̀tọ́ wọn tí kò sí òṣìṣẹ́ kankan tó yẹ kó tako ìgbésẹ̀ eléyìí táwọn gbé. Àmọ́kò tó korojú sí bí àwọn òṣìṣẹ́ kan kò ṣe tẹ̀lé àṣẹ eléyìí tí àjọ Nigeria Labour Congress tó jẹ́ ti àwọn òṣìṣẹ́ tó gbé kalẹ̀ lórí ìfìdímọ́lé náà wípé ẹ̀tọ́ àwa adarí àjọ òṣìṣẹ́ òun kọ́ ni ẹ̀ ń jà fún, ẹ̀tọ́ gbogbo wa pátápátá ni. Tó bá jẹ́ pé ẹ̀tọ́ tèmi nìkan ni, ó rọrùn fún mi láti gba owó lọ́wọ́ ìjọba kí n sì dákẹ́. Àmọ́ o, tí mo bá gba owó, báwo ni ọjọ́ ọ̀la àwọn ọmọ mi yóò ṣe rí? Ìdí nìyí tí gbogbo wa tá a fi gbọ́dọ̀ jẹ́ kí ìjọba kí wọ́n mọ ibi tí bàtà eléyìí tó ti ń ta gbogbo wa lẹ́sẹ̀. Ọ̀rọ̀ yìí ni wọ́n ṣe tí wọ́n dẹ̀ sọ fáwọn èèyàn tí wọ́n ní oníkálukú ẹ jẹ́ ká mọ nǹkan tá à ń ṣe o. Ẹ̀yin èèyàn wa, bó ṣe rí òun láti gbé wá fún yín lábala ìròyìn wa eléyìí tí a mú wá fún yín fún tọ̀tẹ̀ yìí. Ẹ ṣé gan ni tẹ́ ń gbọ́ wa ní ìkànnì QH Radio. Quadri Hamzat ló ti ń gbé wá. Ẹ ṣé o.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.